Apostle Joshua Selman ló tún wáá rògo lọ́wọ́ Rotimi Daniels báyìí o. Rotimi Daniels ti tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa àwọn ọ̀rọ̀ dídùn dídùn tó ní Apostle Joshua Selman ń sọ nínú fọ́nrán. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló mọ Apostle Joshua Selman gẹ́gẹ́ bí ògbóǹtagì òjíṣẹ́ Ọlọ́run tó sì ń sọ àwọn ọ̀rọ̀ tó lágbára tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn kì í fi àwọn ọ̀rọ̀ ẹ̀ ṣeré. Gbogbo sámọ́nù, gbogbo wàásù tí bàbá yẹn máa ń ṣe náà ni àwọn èèyàn máa ń tẹ̀lé. Ṣùgbọ́n ibi tó ti wá di pé Rotimi Daniels tó wá rí sí ọ̀rọ̀ alàgbà Selman yìí, ó wá lágbára díẹ̀ ò, pàápàá lórí ọ̀rọ̀ ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni àwọn nǹkan tí Apostle Selman sọ tí ó jẹ́ kí Rotimi Daniels bẹ̀rẹ̀ sí tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa apostle náà? Ẹ wo, oríṣiríṣi ló ń lọ o, pàápàá lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ àwọn pásítọ̀, nítorí Daniel Rotimi yìí kò tiẹ̀ fọ̀rọ̀ àwọn pásítọ̀ yẹn kò fi ṣeré rárá. Everywhere gbàsgbòs ló ń jù fún wọn lórí ọ̀rọ̀ ẹ̀sìn, pé kí ni ẹ̀sìn ti ṣe fáwọn èèyàn, pàápàá ọ̀rọ̀ àwọn pásítọ̀ nílẹ̀ Nàìjíríà. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lórí ohun tó rí sọ nípa ọ̀rọ̀ Apostle Selman. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
When I say that we are not joking or fooling around with this religious liberation, I don't know how many of you who have actually caught the fire of this liberation, but for as many of you that are still sitting on the fence or still on the other side, I will need you to sit back and listen to the video made by Joshua Selman. Okay, then I will come back to analyze what he said one after the other, because this year 2025, either these guys like it or not, people must be liberated. Please stay tuned as you see the video. I'll be right back.
To why a woman will pray and fast on a sick bed and not recover till she dies. As to why somebody will say, I am a child of God, I will not take bribes, and he will remain poor till his children cannot go to school. We need answers. The assignment of the church is to bring answers. If we keep fooling ourselves, shying away in irresponsibility, and just creating all kinds of pictures and making it look like it is problems of members, sooner or later, they will leave us and go to seek whatever they feel can help them. Let me tell you the truth. The church was designed to be a place of answers. And I challenge every servant of the living God, including myself, that while we commend ourselves for the little God is doing, we must be honest with ourselves. The world is asking questions we are either not hearing or being deafened by our arrogance over little, and we are not staying to get real answers. We need answers. Tell me why the cancer plaguing me does not seem to reduce after prayer, and yet the Bible says, by his stripes I am healed. Tell me why integrity does not seem to reward in my life. Tell me why I raise my child in the fear of the Lord and he becomes something else. Where else should I go for answers?
Joshua Selman, you said, why is it that people get sick and pray, yet the sickness doesn't go? And I ask you in the most humble manner, the doctors, the nurses, the cardiologists, the nutritionists, the midwives, all of them in the medical practitioner, who gave them the wisdom, knowledge, and understanding to do everything they are doing? How do we expect our family members who are in that field to have their jobs? You were not thinking straight when you claim that you are looking for answers. Because I put it to you today that you are one of the most trickish, you are one of the most deceitful guys that we have on the altars today. But this time around, you goofed so badly. And like I said, this liberation from this year, it's going to go Far and wide, so much that after some time, all of you guys will go and look for regular jobs. Number two, he said, why is it that we can't get people who will not collect bribe, but would rather allow their children to be poor? Joshua Selman, within the body of Christ, you want to tell us that you don't know how people bribe their bosses at the top just to get some spiritual positions. You never said anything about it. Now you are looking for answers. When we talk about bribe, all the honorarium you collect, is that how Jesus was collecting the honorarium everywhere he was going, despite the fact that the book says he was performing miracle and everything? What miracles has any one of you performed? Nothing, but you're collecting people's hard-earned money. Number three, you now say that the assignment of the church is to make answers, is to provide answers. And now that people are not getting answers in the church, men of God should stand up and do this, do that, because people will start going away. In the first place, Joshua Selman, if you have gone to school and you are learned, you want to tell me that church is what you people are running? As if we don't know what a church should be according to Acts
Ṣé ń gbọ́ ìbéèrè tó lágbára tí Rotimi Daniels ń béèrè lọ́wọ́ Selman? Ọ̀rọ̀ yìí lágbára o, ó kọjá bẹ́ẹ̀.
chapter 4 from verse 32 downward. You people are running business centers, you're running covens, you're running centers where you enslave people and rob them of their hard-earned money. Joshua Selman, when you say you're looking for answers, I believe that somebody who will give this kind of a speech should be somebody who is not riding exotic cars like you are running on. Not somebody that will be living in mansions when the only thing such a guy does is to carry that Bible and say he's preaching the word of God. We have seen the result of that preaching today from every one of you. Aren't you all ashamed of yourselves? You are a very smooth talker, and the youth is being dragged to slumber by your sweet talks, because the youth will never ask you what you did and what kind of sword were you given by Duncan Williams, who apparently went to heaven and saw white Range Rover, saw gold and everything. That's one of your fathers in the Lord. You're looking for answers. We were expecting you to stand in front of the youth and condemn what the fathers of faith have been spreading as heresies. You're looking for answers, yet you never said a word concerning. Now you're going to be smooth talking people. Tomorrow we'll hear that you have your own private jet if you have not even paid for it. What work do you guys do to make this amount of money? How many members do you have? Now you say people are going back. Where are they supposed to be in the first place? Is it not their homes? Where they can exhibit qualities of truth, love, and humanity, and even reach out to their own children with these qualities. But your endless services, evil programs, have even taken away so many youth away from taking care of their own parents. You're looking for answers. You're truly looking for answers. It's not going to be an easy ride for you guys in 2025 henceforth. And there is no answer you people can provide. Because when people come to you guys with one question, you load them with thousands of questions. And if you guys have not noticed, which is my number one problem, number one fear when I started this liberation movement, that a time will come, the wickedness of every one of you in the body of Christ will be driving people away from even acknowledging the existence of one supreme power. And yet, I thought it would take so many years. I didn't know it would be this fast. Haven't you people done your research to even see how many people that are saying bye-bye to the body of Christ? Because of your greed, because of your wickedness and selfishness. How do you guys stand in front of a people and preach to them when your life He's preaching worldliness. He's preaching selfishness and gluttony. How? How much of your conscience have you lost? Please, Joshua Selman, you must answer. Because you think you can smooth talk and people have been looking at you, they think you are one guy that is up there. If not because our youth are so dumb and they are so daft, they listen to somebody like you. I pity this generation. If we refuse to wake up, our children will spit on our graves. And that's the truth. But for that not to happen, we're standing up. A people is standing up to say enough is enough of you guys. You guys must go and look for regular jobs. You don't work, you don't do anything, yet you have wealth. You have so much money in your account. You're driving exotic vehicles and you are not ashamed of yourself. And lastly, Joshua Selman, when I see someone, okay, who is so selfish, who is so, so arrogant, who thinks he's up there, I can perceive them from far off. Joshua Selman, you stink of these qualities. But you still have time to go and repent, truly. Go and look for regular jobs. A word they say is enough for the wise, because this year it is Faja 2025. My name remains Rotimi Daniels. Awokoko lójú ọlọ́rọ̀ tí bàbá ọlọ́rọ̀ bá gbọ́ kí ló fẹ́ fi mí ṣe. Ire o.
Tó òun nìyẹn o, ẹ̀yin èèyàn wa. Bó tiẹ̀ jẹ́ pé nínú comment section ni àwọn èèyàn tó ń sọ oríṣiríṣi pé ó dàbí ẹni pé kò gbọ́ nǹkan tí Apostle Selman sọ, nítorí Apostle Selman náà ń béèrè àwọn ìbéèrè pé kí ló dé tí ò sí solution nínú ìjọ Ọlọ́run bíi ti tẹ́lẹ̀? Ṣùgbọ́n àwọn èèyàn tó wá rò pé kí ló dé tárákùnrin yìí tí wọ́n ń takú Apostle Selman pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ, pé ṣebí ó yẹ kó support wọn ni àbí kó mú nǹkan kan jáde tó support ọ̀rọ̀ tí Apostle Selman sọ. Ṣùgbọ́n kàkà kó ṣe bẹ́ẹ̀, ó ṣe bí ẹni pé ṣe ló ń takò wọ́n. Bó tiẹ̀ jẹ́ pé ọwọ́ oríṣiríṣi àwọn èèyàn ló ti kìlọ̀ fún Rotimi Daniels pé kó ṣọ́ra o pẹ̀lú gbogbo àwọn pásítọ̀ tó ń sọ̀rọ̀ wọn káàkiri, pé lóòótọ́ ó fẹ́ràn òtítọ́ láti tú àṣírí irọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kó ṣọ́ra. Ẹ̀yin èèyàn wa, báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Kí lè ròyìn lórí gbogbo ọ̀rọ̀ yìí? Ẹ drop comment yẹn. Remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, ẹ polówó ọjà, ẹ pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.